La wá fún bíbá yìí. Let's just perch here títí tá a máa fi locate àwọn tó kù wa, táwọn tó kù náà máa fi locate wa. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ campaign yìí. Let's start the whole thing.
Perch where? No, ibo gangan ló fẹ́ ká perch sí? Gbogbo nǹkan tá kó wá ń kọ́? Our mats, our food, our water, our rechargeable lamps, every single thing is in the car. Ó sọ pé ká perch síbí báyìí. How now?